Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrẹ̀lé o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o.
Ǹjẹ́ ẹ kú lé mọ kára lé ẹ rè wá mo kérò ọ̀nà. Gbogbo ẹni tí mo bá ń wájú pátápátá, mo kí pẹ́ kó wájú. Ẹ tún kú dédé àkókò yìí ń kíbi táfẹ́fẹ́ kínní yìí fẹ́ dé, níbi kíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa rí mi tàbí gbóhùn mi, because àwọn èèyàn kan máa ṣe nǹkan kan lọ́wọ́, òun mi lásán ni wọ́n máa gbọ́ bí àṣùrọ̀ mo kúkú dójú ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí n gbọ́ voice ẹ̀. Voice ẹ̀ yẹn ni mo wù mí gbọ́, ntọ́ fẹ́ sọ ni mo fẹ́ mọ̀ ń pa rẹ̀. Akóòmúra ọdún pọ̀pọ̀ sísí ọdún ti wà nílùú káàkiri, gbogbo ìlú ló busy, gbogbo ìgboro ló busy. Ó wá dàbí ẹni wípé àwọn èèyàn sápamọ́ síbì kan, wọ́n wá tú jáde lónìí ọkọjá bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, ìró ayọ̀, ìró ìdùnnú náà la máa gbọ́ láwùjọ àwọn olódodo. Ìró ìdùnnú la máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo.
Ẹ jẹ́ àṣewọ́pọ̀.
Ìfẹ́ dùn ju ọ̀tá lọ. Bọ̀ká bá ń lọ tàbí ṣèbè ń dáná, ta ló máa dúró?
Ju ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló
Ìran Yorùbá nínú yòówù ká fẹ́ ṣe láyé, ẹ jẹ́ ká mú ìfẹ́ ní ọ̀kúnkúndùn, ìfẹ́ àìṣẹ̀tàn. Bá a ṣe fẹ́ dáṣẹ̀ lé ọdún tuntun, my dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, ìfẹ́ àìṣẹ̀tàn, ká kó ọmọ làkejì wa mọ́ra ní kẹjá mú wọnú ọdún tuntun.
Dúró. Ẹ jẹ́ ká múra.
Ìdènà pé èèyàn ò ní níkà méjì kọ́mọ́fì kan síra rẹ̀.
Wa lọ́mọ ìyá ìyá.
Bó ti wù kéèyàn ó burú bí àpáàrà, Yorùbá ní ẹni ọba burú kì í gbé májèlé sílé.
Ògbóyin. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá.
Òkúròrò kì í gbé májèlé sókè àjà, torí jọ́ tínú bá bí, ó lè bu ìwọ tó gbé sókè àjà fọ́mọ tó gbé nínú jẹ.
Jẹ́ àrẹ̀lé.
Èèyàn kì í gbẹ́ kòtò ọ̀tá jìn, ìdí ni pé ọ̀rẹ́ lè lọ kó sí tàbí kí ọmọ ọ̀rẹ́ ọ lọ kó sí.
Lóko ẹrú tó ilé ti yá o.
Bí bàbá kan tí pé ń tẹ́ ẹ bá ṣe fún mi, ẹ ṣe fúnra yín ni o. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi ti kù Àjàó àró.
Mẹ́rin lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
A ti ṣe Kérésìmesì sẹ́yìn, ọdún ńlá la fẹ́ ṣe báyìí.
Mẹ́rin
Bí àṣà tá a máa ń dáńgbà kékeré, àwọn èèyàn kan ya ahun tó bẹ́ẹ̀ débi pé ọdún kékeré wọn ò ní ṣe, ọdún ńlá wọn ò ní ṣe.
lágùntàn kékeré kan tó funfun gbòò
Bọ́ ọ bá lọ sílé wọn jọ Kérésìmesì, ọmọ gbọ́ ó ti bá wọn onílù níta.
tó kígbe fún
Ọmọ gbọ́ ọdọọdún ńlá ká tó tẹ̀bà ká tó sì rẹsì, ọdọọdún ńlá.
àlàáfíà.
Ẹ ti wò ó wípé ẹ ó di ọdún ńlá, èyí eléyìí tó fẹ́ wáyé lọ́la kí wọ́n tó sọdún.
Ọ̀rá fún
Ńgbà tá a bá tún délé wọn ní January 1st, àwọn onílù ni wọ́n tún tì í ta.
mẹ́rin.
Bọ́ ọ bá ti débẹ̀ làwọn onílù ó tún kíkọ̀ gọ́bọ̀lù, ìjẹ́ ìjọ lásì kan tán, ìjẹ́ ìjọ lásì kan tán.
Ọ̀rá
Ẹ ń bá lọ bẹ̀ níjẹjọ ní ọmọ àpè ìrọ̀lẹ́ pa ọ̀ ẹ̀sìn nǹkan kan jẹjọ mọ wà mí ń jẹjọ ẹ ní odijọ́ 8 kẹ́ ẹ tó ṣe ẹ̀sọ́dún fún wa.
Fàgùtàn
Ẹni tí ó bá lọ síbẹ̀ níjẹjọ, òjé yẹn máa jẹ́ á ní òkè àwọn ti sọdún níjẹjọ, àwa la miss yẹn o.
Ọ̀rá folùkọ́.
Lágbára Ọlọ́run tí gbogbo wa fi sọdún lọ́tún lọ́sì, Ọlọ́run ó pèsè rẹ̀ fún wa.
Tó ń kọ́ Mary.
Àwọn ọmọ wa ò ní banújẹ́, àwa gangan ò ní banújẹ́. Àáròwó aṣọ, àáròwó pẹran, àáròwó padìẹ, àáròwó wá ń jẹ ọdún.
Lẹ́kọ̀ọ́.
Àràkún la sọ gbági ní tòótọ́. Yóò bá máa pa òwe kan wípé
Àgùntàn kékeré kan tó funfun gbòò.
Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá, irọ́ ni wọn ò pàdé lẹ́ni o. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá, àfi ń dánu ilé kìí sáádùn ni.
Gbé fún àlà.
Àlejò oṣù 9 ọkọ̀ jàǹtọ́ bá ní lójijì. Lóòótọ́ kọ́lọ̀ ń ṣàánú wa kó má jẹ́ kí ìṣẹ́ àtòsí ọba wa mọlẹ̀ bí ẹ̀gbẹ́ su. N tí mo ń gbìyànjú àti sọ ni pé kò sí excuse fáwọn ọmọ wa pé reason tí ò jẹ́ kí n raṣọ ọdún fún yín lélẹ́yìí láti January di December sà, láti January di December mà. Ó yẹ ká lọ mọ́bì kẹjá múnú wọn dùn. Àwa bàbá àtìyá lè má ra sọ ìgbà táwa ìgbà tá àti ìṣòṣà ń ṣòṣà kó tó di pé ọdún dé, à ń raṣọ, à ń wọṣọ, bí wọ́n bá má sọ ọ̀nàwó à ń bá wọn rà. Bọ̀tì àwọn ọmọ kéékèèké yẹn, ẹ jẹ́ ká múnú wọn dùn. Àwọn náà fẹ́ jáde láti yíde ọdún káàkiri, àwọn náà fẹ́ dàpọ̀ máwọn ẹgbẹ́ wọn láti bá wọn ṣeré. Ẹ jẹ́ á múnú wọn dùn.
Tó ń kígbe
Òdó believe wípé bá a bá ra sọ ọdún fáwọn ọmọ tá a bá gbé nǹkan kan kaná jọ ọdún, ara wọn yá, ebi ò ní pa wọ́n.
Fún àlàáfíà.
Bá a bá wá ríbi tó kù díẹ̀ káàtó sí, ẹ̀yin tẹ́ ẹ wà nítòsí wọn, ẹjá nawọ́ ìrànlọ́wọ́ sáwọn èèyàn tí ń bẹ ní àyíká wa.
Mary lágùntàn kékeré kan tó funfun.
Abọ́ ráìsì kan ọ̀pọ̀ jù nínú ìdílé tá a bá rí wípé ọwọ́ wọn ò fi gbogbo ara tókè púpọ̀, a lè ràn wọ́n lọ́wọ́.
Tó ń kígbe fún
Owó ráìsì abọ́ kan náà ọ̀pọ̀ jù, bá a bá lè fi ran ìdílé tá a mọ̀ wípé ó kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Ẹ jẹ́ ká fìfẹ́ hàn lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. Ipò kípò tẹ́mi àtẹ̀yìn bá wà, oore ọ̀fẹ́ lásán la rí o, oore ọ̀fẹ́ lásán la ní o. Àdá níbì kankan ju àwọn tó kù lọ. We are just being fortunate.
Ọ̀rá fàgùntàn.
Eléyìí ni mo fi ń kí gbogbo wa kú ìmúra ọdún tá a fẹ́ dásẹ̀ lé lọ́la. Èkó tí ẹ̀ tọ́la mọ̀, láàrin bíi wákàtí mélòó kan á lọ pinnu ìyà, á dágbére fún òṣì àtìsẹ́, á dágbére fún kòtò kọ̀ọ̀ka ọdún tá a wà yìí tí yóò bá ọdún yìí parí. Á wàá gbàdúrà wípé kí ẹ̀mí wọ́n má bọ́dún yìí parí, kọ́ má bọ́dún yìí lọ. Á wàá gbàdúrà wípé ọdún tuntun tá a fẹ́ dásẹ̀ lé kọjọ́dún ayọ̀, kọjọ́dún ìtẹ̀síwájú, kọjọ́dún ìgbéga, kọjọ́dún àlàáfíà, kọjọ́dún ìtẹ̀síwájú nínú ayé wa.
Olùkọ́ tó
Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Ẹ̀kẹ́ ni mi ọmọ adó fọ́ tilé òtítà lé ni mi ọmọ arẹrù mọ́sọ̀. Ahéré ni mi ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ni mi ọmọ yẹdòyẹdò, eyín tó fún pẹ̀ bí ẹ̀gbọ̀n owó lè yẹ ọmọ yẹnuyẹnu. Màmá pé mo dé ají pariwo bí ẹyẹ oko má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyì gbáyì. Mọ́kànlẹ̀kùn ń wọlé àròyé wá ìpínrín ni mi ọba gbogbo aṣọ ọ̀kan ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Borí bá kún alábẹ́ni ẹjẹ́ wa lọ bọ́ bá jẹ́ odò lóko ẹjẹ́ ránṣẹ́ pò mọ̀ wẹ̀. Bá a bá ń sọ nípa ẹjọ́ wẹ́ àtàròyé tó mọ́gbọ́n wá dẹ́n ẹjẹ́ rántí olóògbòrò ẹyẹ olóhùn tó dùn. Ìbákà ló lè mẹ́sẹ̀ àròyé ìran àwòkọ́ lọ̀gá bọ́jẹ́ ti ká forin dára. Àwọn onídẹ̀rẹ́ wọn lò fófó. Wọ́n bá bá ń sọ nípa ẹjọ́ wẹ́ àtàròyé tó mọ́gbọ́n wá dẹ́n ẹjẹ́ rántí olóògbòrò àkàndá ẹyẹ olóhùn tó dùn. Mo kí pàkó ọdún.
Kígbe fún àlàáfíà.
You know me as a very very controversial man. Ọ̀rọ̀ tí ń jà nílẹ̀ rìn lórí ọ̀rọ̀ olórí Naomi àti kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni tìlẹ̀-Ifẹ̀. Òun náà la lè filẹ̀ kọ́ lọ bẹ́ẹ̀, á fẹ́ sọ gbólóhùn kan tàbí méjì lórí ẹ̀. Ìdí ni wípé àhesọ ìròyìn tó gbòde kan lánàá, òun náà ni wípé olórí ti padà sáàfin. Kódà àwọn èèyàn tiẹ̀ tún upload fídíò. Ìgbà tí wọ́n wo fídíò yẹn, mo rí i pé fídíò àsìkò ọlọ́jọ́ ni. Wọ́n ní Ọọ̀ni ti wọ palace. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé kò ní padà dé, ti jó tìlù tìfọn ló fi wọ palace. Mo wá ní àìsòsà lódò kí làbẹ́làbí ọmọ mọ̀. Olórí Naomi wá lè fi tijó tìlù tìfọn wọ palace kí n mọ́ gbọ́ bí kámọ́rì ni Paul wí. Ṣùgbọ́n mo wò ó wípé wẹ́ẹ́ kò sí ní tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ó lè jẹ́ pé ọ̀tọ̀ ni tí mo fi etí mi rò nígbà tí olórí dé. Mo wá bẹ̀rẹ̀ sí ní tẹ bọ́tìnì as usual. Ṣé mọ̀ wípé mo ní ní tó bá ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yóò ṣẹja dandan. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin awo tá a bá ṣe ń nu ẹnìkan ní jáwó. Àkàndá morílẹ̀ moróde kì í jẹun àwùjọ tì. Ẹni tá a sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tó gbọ́ náà nírú wa, abetilu kára bí ajere wọn ń perú wa. Ojú tó lé ojú tó ko, àkùkọ gàgàrà tó gorí èrìgbọ́n rè é lé téńté.
Kábíyèsí Déjì Àkúrẹ́ náà ló bá wọn parí ẹ̀. Ìgbà tí wọ́n sọ lásọjìn, wọ́n ní Kábíyèsí Déjì Àkúrẹ́ ó ti meet Ọ̀ọ̀ni of Ifẹ̀ àti Olórí Naomi láti bá wọn yanjú ẹ̀. Nígbà wo, láàrin tani àti tani, níbo ni wọ́n ti pàdé? Ìròyìn tí mo gbọ́ níta, tí mo rí kà níta, òun náà ni "Reconciliation moves: Deji of Àkúrẹ́ meets Ọ̀ọ̀ni, Olórí Naomi." Punch: Ọ̀ọ̀ni of Ifẹ̀, Olórí Naomi reconcile, may return to palace. Royal Rumble: Deji of Akure intervenes in Ọ̀ọ̀ni of Ife, Olórí Naomi squabbles. Ìmíì tó ní Ọ̀ọ̀ni of Ife refuse to let Olórí Naomi go as elders step in to reconcile them. Another one, Queen Naomi reportedly returns to the palace amidst divorce saga. Mo láǹfààní àti sọ fún yín pé gbogbo ohun tí mo kà jáde, irọ́ pátápátá, irọ́ funfun báláwo ni. Olórí Naomi ò padà sáàfin, bẹ́ẹ̀ lẹ́nìkan kò pé Kábíyèsí Ọ̀ọ̀ni of Ifẹ̀ láti parí ìjà. Àwọn èèyàn kan sọ wípé àwọn ìjòyè Ifẹ̀ ni wọ́n lọ Àkúrẹ́, àwọn ìjòyè ọ̀hún dà?
Mary lágùntàn kékeré.
Ohun tí àwọn èèyàn kan mọ̀ ni wípé ọ̀rọ̀ Olórí Naomi ti kú lórí, ó ti kú ní ọ̀rọ̀ Kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ó ti di ọ̀rọ̀ Ilé Ifẹ̀. Òótọ́ ni wípé kábíyèsí ni wọ́n fẹ́ yàwó wá fún Ifẹ̀, ṣùgbọ́n ìyàwó ti dìyàwó Ifẹ̀.
Tó funfun.
Ìgbàkígbà tí olórí ọba padà, torí tó wù wá náà ni wípé àwa kì í bá wọn tú yìgì sẹ́ẹ̀, a máa ń bá àyàn so yìgì ni. Bí Olórí Naomi ọba padà wá sífẹ̀, èmi Àkàndá wọ́n sọ àwọn ìgbésẹ̀ tí ó ṣẹlẹ̀.
Tó ń kígbe.
Ẹnìkan ò ní gbàsọ lára olórí aládé ní gbangba kó wá dàbò kábíyèsí ń kọ̀rọ̀, kò lè wáyé.
Fún àlàáfíà.
Ilé Ifẹ̀ ò ní gbarú ẹ̀ láàyè fábàdà. Ká tiẹ̀ pé kábíyèsí tiẹ̀ fẹ́ gba Olórí Naomi padà, Ilé Ifẹ̀ ńkọ́?
Mary lágùntàn kékeré kan tó
Àkàndá lóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò Àjàó àrò Àwíkóńkó sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe.
Funfun gbòò tó ń kígbe fún àlàáfíà.
Ẹ jẹ́ kí n sáré correct impression kan kó tó di pé n ó ṣe ètò síwájú. Because mo gbọ́ táwọn èèyàn kan sọ̀rọ̀ wípé ìgbà tá a sọ̀rọ̀ nípa 1.2, 1.3 billion naira, wípé kábíyèsí gbé contract ẹ̀ fún Gbẹ̀nró, ìyẹn ẹ̀gbọ́n Olórí Naomi.
Ọ̀rá fún Mary. Ọ̀rá
Àwọn kan comment wípé bí a ṣe ń jẹ àwọn èèyàn tó, ẹnìkan lè gbé contract 1.2 billion naira fún àna rẹ̀.
Fàgùntàn. Ọ̀rá
Pẹ̀lú àwọn èèyàn kan ti ń sọ wípé àwọn báyìí ti tà wá, àwọn báyìí ti gbowó wá, àwọn báyìí ti ṣe gbá, àwọn báyìí ti ṣàwo. Ẹ jẹ́ correct impression fúnra wa.
Olùkọ́ tó ń kọ́ Mary lẹ́kọ̀ọ́.
My dear brothers and sisters, kò sẹ́ni tó tà ọ́, ìwọ lọ tara rẹ tàbí ìyá àti bàbá rẹ ló tà ọ́. Kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀ kọ́.
Mary lágùntàn
Because bí wọ́n ò bá mọ̀, èmi mọ̀ wípé
kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà. Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ wà into estate.
Mary lágùntàn kékeré kan tó funfun gbòò tó kígbe fún
Irú èèyàn wo lọ̀ọ̀ni tilé Ifẹ̀?
àlàáfíà.
Àwọn èèyàn kan sọ wípé government, federal government ń gbé contract fún Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Wọ́n láǹfààní àti sọ fún ọ wípé Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ò gba contract kankan rí, whether látọ̀dọ̀ state government or federal government.
Ọ̀rá
Ìgbà tí gbogbo yín sọ̀rọ̀ yìí, èmi náà wá wò ó wípé olẹ̀ tí ó bá tójú ẹni sú, òkun rẹ̀ á máa ṣòro rìn. Ilẹ̀ tó bá tójú ẹni sú, òkun rẹ̀ kì í ṣòro rìn. Àti pàápàá
Mary ọ̀rá fàgùntàn.
ṣe làwẹ̀ kájàre ọyẹ́, jẹ́ ń wá ìdí, jẹ́ ń ṣe ìwádìí mi dáadáa. Mo gbá research mi, mo rí wípé Ọ̀ọ̀ni tílé Ifẹ̀ kò gba contract kankan lọ́wọ́ ìjọba. Ìwọ tó bá wá mọ̀ wípé kábíyèsí gba contract, ó láǹfààní láti fi síta ká mọ ibi tí contract ọ̀hún à ń tọ́ dálé lórí.
Tó ń kọ́ Mary
Because àwọn èèyàn kan believe wípé bọ́n bá sọ pé káwọn bàbá wa kábíyèsí ọ wá ní Àbújá, owó wọn rèé pín.
lẹ́kọ̀ọ́.
Kọ́kọ́ wo súra ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó rí wípé ọlá òun ju kọ́kọ́ gún lọ, kò lè báyàn fowó ṣeré. That is number one.
Mary lágùntàn
Wá wo gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, láti gba tí wọ́n ti dé ń ọ̀rọ̀ páwọn kábíyèsí kábíyèsí wọ̀nyí gbádùn, wọn ò rí salary gbà.
kékeré kan tó funfun gbòò tó kígbe fún àlàáfíà.
Kọ́lọ́run ṣàánú wa ni. Dẹ́yìn, ta ni kábíyèsí ọba ẹni ìta Adéyẹyè? Ńbo ni kábíyèsí ti rówó tiwọn? Bó ni kábíyèsí ṣe dolówó? Mo láǹfààní àti sọ fún ọ wípé Tó o bá mọ GTB, Guaranty Trust Bank, Kábíyèsí Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀jájá the Second, wọ́n jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tó ní GTB.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí gidi ayé kò lè dédédédédédé nígbà nánánánánà lọ.
Ọmọ wípé tẹ̀tẹ̀ òpópó ti lómi nínú tẹ́lẹ̀ kójò tó rọ̀ sí i. Ó rò wípé nígbà tí kábíyèsí dọba tó di Ọ̀ọ̀ni Ifẹ̀ náà ni kábíyèsí tó dolówó.
Balẹ̀lẹ̀lẹ̀lẹ̀.
Kó tó di pé kábíyèsí dọ̀ọ̀ni ló ti ń ṣe contract ₦10 to 12 billion.
Lẹ́lẹ́.
Ọ̀gbọ́n nípa ayé níbi ayẹyẹ tí wọ́n ṣe ní ọ̀sẹ̀ tó lọ tí kábíyèsí ti sọ wípé díẹ̀ ló kù àwọn fẹ́ commit suicide. Ńgbà tí àwọn yá ₦12 billion, àwọn fi ₦10 billion nínú ẹ̀ ṣe project. Fúnra lára àwọn làwọn sì gbé àwọn ilé ọ̀hún wó fúnra àwọn.
Ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé bèbè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní
Eléyìí ti túmọ̀ sí wípé kábíyèsí ti lówó tiẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ewúro òfin tòjò kóró. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní ọ̀kan nínú àwọn tí wọ́n ní Guaranty Trust Bank ní Kábíyèsí Ọba Adéyẹyè Ẹni Ìtàn Àkàndé Ògúnwùsì Ọ̀jájá the Second, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀, ayíkítí ogun, ìtírí ogun, jẹ̀gbẹ̀nẹ̀bí àti àkún ọ̀lẹ́wà lówó onítòkè ìlàrẹ̀ lágbèsè níjà oníkòtí dúdú abẹ́yọkùn lọ́rùn.
Mo ti gbé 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 gbé.
Ọlọ́run mi gágágágágágágá. Ohun tó mọ̀ lèmi Àkàndá ní kí wọ́n ṣàlàyé fún ọ kó yé mú òmú lòmú, kó yé pajá lọ́bọ̀ fúnra rẹ̀. Kò sí ẹni tí Ọlọ́run ò lè gbé lọ́wọ́ sókè tàbí tí ò lè gánú wa. Ìwọ ni kó ní èrò rere síra rẹ, ní èrò rere sí Ọlọ́run, ní èrò rere sí ọmọlàkejì. Inú lọ́lọ́run fi dáàyàn lóhùn.
Gàgàgàgà mo ti fọ́ gógógógó.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kábíyèsí nìkan kọ́ ni wọ́n ní GTB.
Ọlọ́run ló.
Ṣé mọ̀ wípé àwọn Fọlá Adéọlá àwọn àti Táyọ̀ Adẹ́rìnlókùn, àwọn ni wọ́n dá GTB lẹ̀.
Kékeré.
Later làwọn ọba Adéyẹyè ní Ògúnwùsì darapọ̀ mọ́ wọn. Àwọn Mutiu Sùmọ́nù tó ní Shell, àwọn tó jẹ́ olórí Shell, àwọn ló ní Julius Berger lónìí.
Sórí àpáta tátátátá.
Àti Sàlámọ́tù Adẹ́rìnlókùn tí í ṣèyàwó ìyàwó Táyọ̀ Adẹ́rìnlókùn.
Níbi títí tí
Àwọn òpó tó di GTB mú lónìí nù.
Ayé kò lè dé.
My dear brothers and sisters, ntẹ̀yìn ọ̀bá mọ̀ ọ́sàgbè èèyàn, ntẹ̀yìn ọ̀bá wá mọ̀ èèyàn máa ń wádìí. O lè kí fóònù ọwọ́ rẹ mọ́lẹ̀ kó o Google kó lọ wádìí Kábíyèsí Ọ̀ọ̀ni Adéyẹyè dáadáa.
Dédédédé nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlú.
Látara GTB náà ni wọ́n ti yọ GT Mortgage Bank jáde.
Yàyà mo
Nígbà tí Central Bank sọ fáwọn báńkì wípé kí wọ́n má da lúrú pọ̀ mọ́ sàgbà, kí wọ́n yọ orókò nínú òróòro tó ti toró kélé yìí ó kọ́ tòrò á tó mólòrò tí ó toro gán ròró tó lọ fi sọ̀rọ̀ lóòrò ń bẹ̀.
Láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Wípé kí wọ́n yà á lọ́tọ̀ọ̀tọ̀, kí wọ́n báńkì tó jẹ mọ́lé kí wọ́n gbé sọ́tọ̀, èyí tó jẹ máwọn èèyàn kí wọ́n gbé sọ́tọ̀, èyí tó jẹ mọ́kòwò kí wọ́n gbé sọ́tọ̀.
Ẹni tó bá mọ̀ mọ̀ orí Ọlọ́run.
Nígbà náà ni wọ́n yọ GT Mortgage Bank jáde sọ́tọ̀. GT Mortgage Bank yìí ni Kábíyèsí Ọ̀ọ̀ni tìlẹ̀-Ifẹ̀ náà wá yí padà sí Imperial Mortgage Bank.
Kò jẹ́ ká jọjọjọjọ gbọ́.
Kábíyèsí ò tí mọ̀ wípé àwọn jẹ ọba rárá. Mò ń sọ̀rọ̀ fún ọ wípé at the age of 33 years, at the age of 33 years, go and Google.
Ọlọ́run mi gàgàgà.
Rèé Google kọ́ wò ó dáadáa. At the age of 33 years ni kábíyèsí ti ń lówó bọ̀.
Gàgàgàgà.
Nínú àwọn ọba aládé tó lówó jù ńlẹ̀ Yorùbá lónìí, mi ò ní sọ̀kínní, sọ̀kejì, sọ̀kẹta, sọ̀kẹrin, but Ọ̀ọ̀ni tí lè fẹ́ ń bẹ́ńbẹ́.
Sórí àpáta tátátátátá ibi títí tí jìjì
Náà Ọ̀ọ̀ni Adéyẹyè ní tògúnwùsì, orí tó máa dádé inú agolo dẹni, inú agolo dẹni tí wá ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ bèbèdí tí ó lò mọ́sáàjì aṣọ ọba tí kò ná yanranyanran inú agogo dẹ náà ni.
Kò lè dédédédédé nígbà nananana lọ́kàn mi yóò bá.
Orúkọ ní àná Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún, Ọba Síjú Adé Olúbùṣe Kejì Ẹ̀bìtì kí mọ́ pèrè òsúnmọ́lẹ̀ súnmọ́ ẹni. Imperial Majesty tí ń bẹ nínú orúkọ wọn, òun náà ni Ọọ̀ni Adéyẹyè ti yọ Imperial Mortgage Bank.
Alẹ́ lúlúlú yàyà.
Lára Imperial Mortgage Bank yìí náà ni wọ́n ti yọ Imperial Homes.
Mo láyọ̀ ní.
Imperial Homes yìí, ó ti ṣe ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹgbẹ̀lẹ́mù kún project tó worth billions of naira. Lára àlá ẹ̀ náà ni wípé kábíyèsí fẹ́ kọ́ àwọn ilé tí yóò ṣe é gbé tó wẹ̀ ò ní gajara lọ fáwọn èèyàn káàkiri ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá. Wọ́n ti ra ilé Àkúrẹ́ kó tó di pé wọ́n mọ olórí Naomi rárá àti rárá ni. Náà ta ni Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì? Do you know wípé Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì is a member of the Institute of Chartered Accountants of Nigeria and associate account technician, also a certified member of the Institute of Directors? Also a member of the Global Real Estate Institute. He set up and fostered strong trade relationship through the Association for International Business, AIB, with presence in over 200 members countries across the globe.
Mo ti kọ́.
Ǹjọ́ rọrùn kírú ẹni bẹ́ẹ̀ ọmọ lówó lọ́wọ́? Ǹjọ́ rọrùn káyẹ̀sẹ̀ mọ́ question source of income ẹ̀? And again, let me ask you, ẹni tó bá ní báǹkì kì í ṣolówó kékeré. And mind you, kí central bank ó tó lè fún yàn ní license báǹkì, wọ́n ti search, wọ́n ti wo source of income onítọ̀hún, ń bolówó ń gbà wọlé fún sọ́wọ́ rẹ̀ mọ́.
Tata níbi títí tí gidi ayé kò lè.
Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Dédédédédé nígbà náà.
Ọ̀rọ̀ pípadà wá sáàfin olórí Naomi lèmi Àkàndá fẹ́ sọ àti àwọn nǹkan tọ́rọ̀ mọ́.
Nànà lọ́kàn mi yóò bá.
Number one ní kọ́kọ́ gbé kúò wípé olórí Naomi ti padà sí palace, ó ti padà sílé Oòduà. No, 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 no.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ẹ kọ́kọ́ gbé kúò lọ́kàn wípé bóyá kábíyèsí kan pé bàbá wa Ọ̀nìrìṣà àti olórí Naomi tàbí àwọn igun láti ọ̀dọ̀ Ọ̀nìrìṣà àti igun láti ọ̀dọ̀ Naomi jókòó máa parí ìjà fún wọn, kò wáyé, kò sì lè wá, kò tí ì lè wáyé.
Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Bí yóò bá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ lọ́la, ó yẹ ká béèrè lọ́wọ́ àwọn tó gbéròyìn yẹn jáde, kí ni source ìròyìn wọn, ta ló wà ńbẹ̀? Àwọn èèyàn kan sọ wípé àwọn olóyè Ifẹ̀, àwọn àgbààgbà Ifẹ̀, wọ́n lọ pàdé nílùú Àkúrẹ́ lọ́dọ̀ Déjì Àkúrẹ́. Afẹ́ mọ àwọn àgbààgbà tó lọ, àwọn olóyè tó lọ. Afẹ́ rí píkṣọ wọn, ìgbà tí wọ́n ṣèpàdé yẹn, àwọn ìpàdé tí wọ́n ṣe, because kí Ilé Ifẹ̀ ó lè mọ àwọn olóyè tí wọ́n gba àkókò lọ́rùn wọn, bóyá wọ́n rèé dá sí ara wọn jẹ́ ni, iṣẹ́ Ilé Ifẹ̀ kọ́ ni wọ́n lọ jẹ́.
Lórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédé.
Mo ń sọ categorically wípé kò tí ì sí àjọṣepọ̀ tàbí ìparí ìjà kankan láàrin kábíyèsí Ọọ̀ni tìrẹ̀fẹ̀ àti olórí Naomi.
Dédédédé nígbà náà.
Kì í ṣe wípé àfẹ́ kọ́ wáyé tàbí kò ní wáyé, gbogbo nǹkan ló ní ìgbésẹ̀. Bí olórí bá bínú kúò láàfin, kó ẹrù ẹ̀ kúò láàfin, ṣé olórí ọkàn déédéé gbé báàgì wípé mo tún dé náà ni sílé Oòduà?
Mi yóò bá
Kò lè ṣẹlẹ̀.
Lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Bí olórí ọba padà sáàfin, mo nígbàgbọ́ wípé àwọn ọmọ Ifẹ̀ á fẹ́ kó ní ọ̀rọ̀ nínú.
Bẹ́ẹ̀bẹ́ẹ̀.
That is, ìyàwó la fẹ́ lọ́tẹ̀ yìí, ẹbí kọ́. And again, bí kábíyèsí, torí pé onínúure ni kábíyèsí, olùfẹ́ àlàáfíà ní kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì. Kábíyèsí fẹ́ràn olórí Naomi. Tẹ́ ẹ bá wò ó dáadáa, ọ̀rọ̀ lọ́kọláya ó ṣòro ó dá sí i, ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ eléyìí ti kọjá ti Ọọ̀ni tí Ilé-Ifẹ̀ nìkan, ó ti di ọ̀rọ̀ Ilé-Ifẹ̀, ó ti di ọ̀rọ̀ ìran Yorùbá.
Mo ti gbé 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 Ọlọ́run mi gágágágágágá, mo ti fó gógó.
Bí kábíyèsí bá dáríjì olórí Naomi, ǹjẹ́ Ilé-Ifẹ̀ létí ìdáríjì olórí Naomi?
Gbogbo fọlọ́.
Bí kábíyèsí bá wá dáríjì olórí Naomi, tí Ilé-Ifẹ̀ dáríjì olórí Naomi, mọ̀mọ́ wípé wọn ò lè dáríjì Gbẹ̀nró.
Lókè kékè.
That is, Gbẹ̀nró ti Kí n pé wọ́n ti banish Gbẹ̀nró nílé Ifẹ̀.
kéké.
Bí Gbẹ̀nró bá yọ ọ́ lé Ifẹ̀ lọ́la, wọ́n sọ̀kò fún. So wọ́n better kí Mr. Gbẹ̀nró ọmọ wulẹ̀ yọjú lé Ifẹ̀ mọ́. Nbí tá a bá ti kí wọn pọ̀ dàárọ̀, àìtún sí ẹ̀ka alẹ́ ń bẹ̀ mọ́. Gbé èèbó Gbẹ̀nró fẹ́ lọ oṣù ságà yánmọ́yánmọ́.
Kò lè dédédédé.
Ilé Ifẹ̀ ò expect ẹ̀ mọ́. Bí Ilé Ifẹ̀ bá tiẹ̀ padà wá gba olórí Naomi padà.
Dédé nígbà náà lọ́kàn mi Yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mọ́ láyé.
Èmi mọ̀ wípé olórí Naomi yóò ti rí ẹ̀kọ́ kọ́ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wípé ayé a máa wo yàn, àti pé báyé bá ti yàn ṣubú, ayé kì í dúró ti ni. Abánidá kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá ní tán.
Ẹni tó bá mọ̀ mọ̀ orí Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Lélẹ̀ sórí àpáta tátátá.
Àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Tátátá ibi títí tí.
Yínmi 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 gbẹ́kẹ́ ẹkùn olókèrè wèé jèrò ọ̀tọ́ bọlé famọyọ òrò ń kò yùmùyùmù ọ fẹ́ sọ̀rọ̀ mọ́mọ́ fẹ́ sọ̀tàn lónìí o, mọ́mọ́ fẹ́ sọ̀tàn. Àkàndá, mo fẹ́ sọ̀rọ̀, ẹ̀ní bínú sí mi o. Kábíyèsí Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Your Imperial Majesty, kábíyèsí, ẹ̀fọ́rí adéjìmí, ọmọ ege ni mí o.
Alẹ́ lúlúlú yàyà.
Wọ́n tún ṣe béèrè bí àwàdà wọ ọ̀rọ̀ yìí jìn díẹ̀.
Mọ́ láyọ̀ ní bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kó tó di pé wọ́n wọ́ yẹn, kọ́kọ́ fún mi ní ìṣẹ́jú 5 ká lè fèsì ní tá a fẹ́ sọ gan sàn-sàn. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three bedroom bungalow at 17.5 million naira. Three bedroom executive on full plot at 20 million naira. While four bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plot at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two bedroom bungalow at 7.5 million naira, three bedroom bungalow at 10.5 million naira, and four bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three bedroom bungalow at 17.5 million naira, and four bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two bedroom bungalow at 10 million naira, three bedroom bungalow carcass at 15 million naira, and three bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù.
Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ó. Ènìyàn, ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ padà. Ẹ má wo Àkàndá gẹ́gẹ́ bí ẹni tó ní inú dídùn sí nǹkan tí ń ṣẹlẹ̀. Inú tèmi kì í dùn sí ìṣubú ọmọlàkejì, ṣùgbọ́n ẹni tó bímọ sọ́jà ló ní káráyọ́ wá wòdí òun.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Ọ̀rọ̀ tá a bá ṣe lójú ìlú ọ̀farasin, àwo tá a ṣe nínú ẹnìkan ní jáwo. Kárí ayé lọ̀rọ̀ yí aṣọ oníṣúgà.
Kí ló ṣe fún ọ
Olórí ìfúnra lára wọn, òun náà ni wọ́n gbé ẹjọ́ ara wọn jáde sí gbangba.
tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye?
Ìdí ni pé oníkùn lọ́mọ̀ọ́kà ajẹun lọ́mọwọ́ ẹ̀ pọ́nlá, ilé ẹni láti jèkúté onídodo.
Tómi lọ.
Tèmi ń bẹ lára mi gbẹ̀dú àrán, kálukú abitiẹ lára, kò sẹ́ni tí a yẹ̀wò tí ò ní ní nǹkan kan kùdìẹ̀kudiẹ ń bi tó kù sí.
Ṣàgùn sí.
Mo níbi tí èmi gangan kù sí tọ́pọ̀.
Ṣé mọ̀ wípé ìpàkọ́ onípàkọ́ làárí, ẹni ẹlẹ́ni ní rí tẹni? Ẹ̀yin náà lè rí bí tẹ́mi Àkàndá kù sí, no problem about that.
Lọ sàgbé.
Ṣùgbọ́n èyí tí ń bẹ ńlẹ̀ yìí, ó náà ní kẹjẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ lórí ẹ̀.
Sí tómi pé.
Because tẹ́ ẹ bá wò ó dáadáa gẹ́gẹ́ bíi tèmi, ẹ máa rí i pé kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì kọ́ lọ́kọ̀yàwó.
Lápèpá o.
Bóyá lọ́jọ́ tí olórí Naomi fẹ́ kéde ìkọ̀sílẹ̀ tàbí ó kú ọ̀la, òun náà ni kábíyèsí tún ra mọ́tò jẹ́ múnú olórí dùn fún tọdún. Kábíyèsí tún ra mọ́tò ẹ̀rí gbé fún un. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ ìdùn ọkàn náà ni wípé olórí tún gba mọ́tò ọ̀hún, wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn fẹ́ kéde ìkọ̀sílẹ̀. Tó bá jẹ́ èmi ni màá ní no, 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 ẹ máa gbé lọ. Olórí, kí ló ṣẹlẹ̀? Ṣáà máa gbé lọ ná.
Ẹ̀wẹ̀ ni.
But olórí gbà ó, wọ́n fi ránu.
Ẹ̀wù ráyé lóde náà.
Ènìyàn, ènìyàn.
Ọ̀rọ̀ ń wá dàtẹ̀yìn kọ́gbá gétí ajá. Possibility ń bẹ kí olórí Naomi kí wọ́n lọ sáàfin Déjì Àkúrẹ́ láti lọ bá bàbá wípé kí wọ́n bá wọn bẹ Ọọ̀ni tílé Ifẹ̀. Ìgbésẹ̀ kankan ò tí ì wáyé lórí ẹ̀. Bákan náà ni mo láǹfààní àti sọ fún wípé kò sí àgbà Ilé Ifẹ̀ kankan tó lọ Àkúrẹ́ tàbí lọ́jọ́dọ̀ kábíyèsí Déjì Àkúrẹ́ fún ìparí ìjà. Now, do you know wípé possibility ń bẹ kí olórí Naomi ó jẹ́ aya rere, olórí rere, ìyá dáadáa, aya rere lọ́ọ̀dì ọkọ rẹ̀, ṣùgbọ́n but kó jẹ́ wípé ọmọ burúkú ṣeé fẹ́, àná burúkú ni ò ṣeé ní. Àkàndá, mo ní kó jẹ́ aya burúkú ṣeé ní, àná burúkú ni ò ṣeé ní. Sẹ́mọ̀ wípé bẹ́ẹ̀ èèyàn bá fẹ́yàwó burúkú tó jẹ́ àná rere, ilé rere ló ti jáde. Bọ́ bá ti ń lọ làwọn ilé ó ti máa sọ fún un pé o ti lọ o, àwa ti tilẹ̀kùn rẹ̀ ń bí, a ti fẹ́ lòmíì o. Lẹ́yìn ìpọ́ wa wá bẹ̀ wá wọ wá kí wa, kò síbi tó o fẹ́ sọ ẹrù kà ní bímọ, o ti lọ, o ti dágbére fún o ti lọ náà nu. Ṣùgbọ́n bá bá jẹ́ àná burúkú ìyàwó rere, bọ́ bá ti ní nǹkan tí ń gbé lọ́kàn ní àná burúkú ọmọ kọ lọ́rọ̀ náà ni ọmọ sọ wípé wọn ò kí ń fìyà jọ ọmọ mi o, wọn ò kí ń sọ̀rọ̀ sọ́mọ mi o. Wò ó máa dìá bẹ́ẹ̀ nìkan bá ṣe nǹkan tí ò dá sí ẹ, máa bọ̀, a ò tí ì fi ilé rẹ àti ìfi yàrá rẹ rẹ́ǹtì. Káláya tó burú náà, ẹ̀gbẹ́ kì í jẹ̀ lọ, opó kì í ju àtọwọ́fẹ́, àpá kì í dàbí ojú ara. Àwọn èèyàn ti gbàgbé pé bí ṣe é yá wúkọ́ ní ṣe é yá fà. Are you kidding me? Kí olórí ó kéde ìkọ̀sílẹ̀, filé ọlá sílẹ̀, odidi olórí aládé fún gbogbo ilẹ̀ Yorùbá jákèjádò.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o.
Kíyàwó kan wá sọ wípé I am done with you, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú pálásì àti Ilé Ifẹ̀ mọ́. Fúnra olórí ni wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ́wọ́.
Kábíyèsí ò tí ì sọ há látìgbà náà.
Ènìyàn.
Wọn ò pa wọn kọ ìyàwó, wọn ò pa wọn kọ olórí.
Ẹ̀wẹ̀.
Ọlọ́rọ̀ abetí dídí kábíyèsí tiẹ̀ tó ń sọ wípé àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀, ó dàbí ẹni pé kí wọ́n lè bá rí ọ̀rọ̀ sọ lásán ni.
Ènìyàn ẹ ò rà.
Kábíyèsí làwọn yẹn ń ṣiṣẹ́ tí wọ́n ní ẹ̀wọ́ ẹ̀fà sáwọn bloggers, ẹ fi wọ́n lẹ̀, wọ́n ń ṣiṣẹ́ tí wọ́n ní.
Ayé lóde náà.
Kábíyèsí ọmọ wípé òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé òun náà ló lórí sọ. Are you now telling me wípé kí olórí ọ̀dẹ̀ tún débẹ̀ wípé kábíyèsí, mo tún ti dé o?
Ènìyàn.
A jẹ́ wípé ìgbésẹ̀ tí olórí gbé ní àkọ́kọ́ láti gborí Instagram lọ, gborí Facebook lọ wípé mo jáwé ìkọ̀sílẹ̀. Olórí tún láti gbabẹ̀ lọ wípé tó èmi olórí Naomi, mo kó ọ̀rọ̀ tí mo sọ jẹ́.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò.
Mò ń bẹ kábíyèsí aláyélúwà, aláṣẹ èkejì òrìṣà jìgbọ̀nà bí àti àkún, ọkọ mi, olówó orí mi, ọba gbogbo òlú, bàbá gbogbo òlú, pé ọmọdé kì í mẹ̀kọ́ jẹ, kì í mórí jẹ kọ́ mọ́ra lọ́wọ́. Mo dé, mo wá túbà, mo wá fẹnu gbolẹ̀. Kí olórí ó sì tún bẹ gbogbo Ilé-Ifẹ̀, kí olórí ó sì tún bẹ gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ìgbà náà láwa sọ wípé ọmọdé kì í mẹ̀kọ́ jẹ kọ́ mọ́ra lọ́wọ́, ọmọdé peku ọ̀dájọ́, pẹja ọ̀dájọ́, pẹran ọ̀dájẹ́. Náà ó ti wá pààrọ̀ gidigba, ó gbére bá màmá àti bàbá rẹ̀ ńlé. Ọmọ burúkú ò ṣeé lé fẹ́kùn pajẹ, ọ̀gẹ̀dẹ̀ dúdú ọ̀yá bùsàn, ọmọ burúkú ọ̀yá lùpa. Àti pé bá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àsìfi tòsì fà á mọ́ra.
Lóde náà.
Kí ló dé?
Tí ọ̀rọ̀ yìí fi ká ọ̀kàndá ọ̀rọ̀ Awíkóńkó lára, torí wípé olórí ṣe mistake tọ́pọ̀ láti gbé kábíyèsí ní condition. Meanwhile, ntẹ́yìn èèyàn mi ọmọ tí èmi mọ̀ ní wípé
Bàgbà bá ṣubú.
olórí fẹ́ lo Tadéníkáwò Adésọjí Adérẹ̀mí, ọmọ kábíyèsí Ọ̀ọ̀ni tílé-Ifẹ̀.
Àwẹ̀yìn wo kéènìyàn tó dìde o, ara bàbá.
Gẹ́gẹ́ bí ìdá ogun jíjà wípé after all, ọmọ rẹ̀ ń bẹ lọ́wọ́ mi.
Ẹ̀wọ̀ ènìyàn ẹ̀ ò rà.
Àwọn family náà ti rí wípé ọmọ wa kúkú bímọ fún un.
Lóde.
Kò sí nǹkan tá a bá sọ tí kábíyèsí ò ní gbà. Ẹja ṣe nǹkan tó wà, kábíyèsí ò tó bẹ́ẹ̀ láti jáde síta pé àwọn kọ̀ ọ́. Wọ́n fẹ́ lu avenue yẹn láti máa extort Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ṣé ẹ mọ̀ wípé bẹ́ẹ̀ bá kọ́lé, tẹ̀yìn àtìyàwó yín jọ jìṣẹ́jìyà láti kọ́, bóyá ìyàwó yín ru pọnpọ́n àbọ̀pọ́n mi. Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ yàwó mi, ìyàwó yẹn ọmọ rìfáàsì wípé ilé tó dẹ̀ ń gbóbìnrin bọ̀ yìí o, àjọ jìṣẹ́jìyà kọ́ ni o, ó ní iye owó mi nínú owó yìí o, ó ní iye jọ́ tí mo pọn mi, ó ní iye jọ́ tí mo ru pọnpọ́n, ó ní iye jọ́ tí mo gbé búlọ́ọ̀kù. Ìgbà yẹn ni nǹkan tó máa ń di tọkọtaya. Bóbìnrin bá yáyàn ló wá máa sọ fún ọ pé so mọ iye owó mi nínú ilé yẹn. Oh my goodness, do you know wípé nǹkan tí ń ṣẹlẹ̀, ń tí ń ṣẹlẹ̀ tàbí tí ẹbí olórí Naomi fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, ó nìyẹn.
Lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò.
Now, what a coincidence, what a coincidence! Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ṣẹlẹ̀ nígbà kan ní lótùfẹ̀ tá a wà yìí náà ni.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́
Ògúnlákayé ọ̀sìn mọ́lẹ̀ àtìyàwó ẹ̀ ìjà, àtìyàwó ẹ̀ ìjà, ó ní wọ́n jọ lọ sógun. Ẹ pé kí nìdí tí mo fi sọ pé what a coincidence? Ǹjẹ́ lẹ jẹ́ mọ̀ wípé ọdún ìjà náà là ń ṣe lọ́wọ́ nílùú Ilé-Ifẹ̀ báyìí, ọdún Odùduwà.
Ò ráyè lóde náà.
Ọdún Odùduwà, ọdún Ọbalùfọ̀n, òun náà là ń ṣe lọ́wọ́ nílùú Ilé-Ifẹ̀ lọ́wọ́. Máa wá sọ̀tàn òun tí yóò tó fi mọ̀ wípé ó farapẹ́ra. Ntọ́ba jọ ńlá fi wé èpo ẹ̀pá jọ pósí ẹ̀ lérí, etí ẹlẹ́dẹ̀ẹ́jọ ewé ọ̀dúndún, ọwọ́ alábàáhùn jọ àrán ọ̀pẹ. Odù tí ń kì fún olórí tàbí tí ń kì fún ìṣẹ̀lẹ̀ ọ̀hún, òun náà ni Ògúndá Ọ̀sá, Ògúndá Ọ̀sá tá a wá papọ̀ tá a pè ní Ògúndá Sàá.
Ènìyàn.
Because àwọn èèyàn kan ń béèrè wípé oríṣiríṣi àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹni tá a fi sọ nìyẹn wípé kán máa wádìí, kán máa bi fálèrè, káwọn ọba tó bí, káwọn ọba tó fẹ́yàwó, kán tó gbègbèsè kankan.
Ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò.
Ó yẹ ká mọ̀ wípé ìyẹn ti máa ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀ sẹ́yìn. Ìdí ni wípé ilé ibi tí wọ́n ti ń gbé ẹ̀sìn àbáláyé lárugẹ ju Ilé-Ifẹ̀ lọ ò tún sí mọ́ nílẹ̀ Yorùbá.
Ènìyàn ọmọ.
Gbogbo ọjọ́ wọn fi ń sòsà nífẹ̀ẹ́, ẹ tún lọ rèé béèrè, ẹ wádìí dáadáa.
Ènìyàn ẹ̀wò.
Lélẹ́yìí tó túmọ̀ sí wípé ìṣẹ̀ṣe sì ń ṣiṣẹ́ dáadáa nílùú Ilé-Ifẹ̀.
Ayé lóde.
Ògún dá ọ̀sá, Ògún dá sá.
Ènìyàn, ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ.
Ọdọ ojúde abẹ́yìn kútúgọ̀ kútúgọ̀ adé afọ́ Ọ̀rúnmìlà bára gbọ́nmìrè gan. Ńgbà tí wọ́n ní kí Ọ̀rúnmìlà ó rúbọ, wọ́n ní kí onígbèsè ọ̀run kó lè wá sìn ín lówó. Onígbèsè ọ̀run, wọ́n ní kó wá sin Ọ̀rúnmìlà lówó. Sẹ́yìn náà ò ní yanu pé wáyé téèyàn ó tún rúbọ wípé kó nígbèsè ọ̀run wá sìn ín lówó. Wọ́n ní wọ Ọ̀rúnmìlà rúbọ, ẹni onígbèsè ọ̀run ọ̀bá sìn lówó, irú ẹni bẹ́ẹ̀ ọ̀ráyé wá, irú ẹni bẹ́ẹ̀ ọ̀ráyé gbé, irú ẹni bẹ́ẹ̀ kì í sí ẹni re, irú ẹni bẹ́ẹ̀ kò yán re. Lọ̀rúnmìlà bá gbọ́ rírọ ẹbọ ńlọ́bá rú lọ́gbọ́ èrò àtùkèsù ńlọ́bá sà. Lẹ́yìn tí Tí wọ́n rúbọ tán ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní láya ń rọ̀gbàrọ̀gbà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bímọ. Àṣé ọmọ ni wọ́n ń pè lónígbèsè ọ̀run.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́
Wọ́n ní onígbèsè ọ̀run kò ní mọṣẹ́ ṣe, yóò sì móúnjẹ jẹ.
Lẹ́rán.
Ní kété tẹ́ ẹ bá ti bí tán náà ni bàbá ọmọ fún lówó, náà nìyá ọmọ fún lówó, náà ni gbogbo ẹbí ọmọ fún lówó.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa kú?
Nígbà tó bá dàgbà tán, òun náà ni yóò tó wá máa ṣe fúnni jẹ, òun náà látó wá jèrè rẹ̀. Ọmọ lónígbèsè ọ̀run. Àkàndá pápápá.
Tómi lọ ṣàkóso.
Ògún àti Ìjà, òun náà ni wọ́n jọ lọ sójú ogun.
Tómi lọ
Ògún kẹ́rù ọkẹ́rù láti ojú ogun, ó ń padà lọ sílé.
ṣàpèlò sí. Tómi pé lápèpá o.
Ìgbà tó wá dé etídò, òun náà ni Ìjà ó wá sọ fún ọkọ rẹ̀ wípé, baálé mi, ẹ dákun, ẹ dúró dè mí létídò, mo fẹ́ wo nǹkan kan sàlẹ̀ odò ń bẹ̀ o.
Ẹ wo ènìyàn, ẹ ò ráyè.
Ìgbà tí Ìjà lọ wo tí yóò wò nísàlẹ̀ odò, ó kù Ògún nìkan ní bèbí odò. Àwọn ẹrú tó kó, àwọn ẹrù tó kó, wọ́n ń bẹ ní bèbí odò ń bẹ̀.
Lóde náà.
Ènìyàn, ènìyàn.
Bẹ́ẹ̀ ni Ògún bá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ariwo létí odò, nínú odò. Ògún bá fẹ́ ọba fẹ́ ọfẹ́ sá lọ.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ó.
Ògún rò wípé àwọn ẹrù tó ń kó náà ló fẹ́ fa wàhálà bá òun. Ó ti bẹ̀rẹ̀ sí ní yọ̀ǹda àwọn ẹrú kọ̀ọ̀kan, ó ti ń da ẹrù nù sínú igbó. Bẹ́ẹ̀ ni Ìjà bá jáde, baálé mi, kí ló ṣẹlẹ̀? Ògún ní à àwọn ẹrú tó ń kó ní ìjàngbọ̀n ní o, wàhálà ní o, kó ń tètè yá dà wọ́n lẹ̀ o. Ìjà lọ́wọ́ ní, baálé mi, àwọn kọ̀ǹkọ̀ ni wọ́n ń pariwo.
Ènìyàn, ẹ ò ráyè.
Ẹ sì ti fẹ́ di jìnnìjìnnì, kọ̀ǹkọ̀ ní ń pariwo létídò ní bèbí odò ń bẹ̀ ń nínú odò.
Lóde náà.
Báyìí ni Ìjà kó ẹrù àti ẹrú wọ̀nyí, ó kó wọn dé Òtúfẹ̀. Ìgbà tí wọ́n délé, Ìjà wá béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ wípé, ìwọ ọkọ mi, baálé mi, nínú ẹrú àtẹrù tó kó, fún mi ní ìpín tèmi o. Ògún bá mú ìdá 20 oko fún ìyàwó ẹ̀. Ìyàwó ní láéláé fábàdà, àjọpín dọ́gbandọ́gba ni. Ògún ní kí ló dé? Ìwọ lọ bá mi jagun ni, ìwọ lọ bá mi ṣẹ́gun ni.
Àṣegbè má ṣègbè mọ́.
Ìjà ní o ti gbàgbé wípé ẹrù àtẹrù tó ń pariwo lé lórí, o ti fẹ́ dà wọ́n nù, bí ìbá sọ pẹ́lọpẹ́ mi.
Àṣebàjẹ́.
Ṣé báwọn kọ̀ǹkọ̀ lásán kọ̀ǹkọ̀ lásán ló ti fẹ́ mú ọ bẹ̀rù tó ti fẹ́ fi erégé tó fẹ́ sá lọ, ìbá sọ pẹ́lọpẹ́ mi.
Ẹyẹ sòtítọ́ o.
Ohun tí mo ń gbìyànjú àti sọ ni pé tí olórí Naomi ní lọ́kàn ni láti máa sọ wípé ṣe bẹ́ẹ̀ mi ni mo fún ọ ní àrólé.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ.
Meanwhile, olórí Naomi ọ̀bá kábíyèsí lágàn, bàbá Adéọlá, bàbá Adéọlá, ọ̀run kọ́ni Adéọlá ti wọ̀ wáyé.
Ẹwẹ́ nìyẹn.
Princess Adéọlá, ọmọ kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì.
Ẹwẹ́ nìyẹn.
Àmì wàá kì í ṣe olórí nìkan ni yóò bímọ tàbí tó bímọ fún kábíyèsí.
Ẹ ò ráyè lóde náà.
Ènìyàn, ènìyàn.
Àkàndá náà lèmi, àkàndá lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ fi ń sọ wípé a sọ wípé kí kábíyèsí ọmọ gba olórí padà.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ wò ó.
A fẹ́ tú yìgì, a fẹ́ so yìgì ni. Ṣùgbọ́n kò ní jẹ́ ti bàbá tọmọ ká má fà àlà sí. Ẹ má bínú, ẹ foríjì mí o. Èmi kónkóló ìwọ̀n tó àṣẹ pa forí adé.
Ò ráyè lóde náà.
Ilé Ifẹ̀ ló lè sọ̀rọ̀, èmi kọ́ lèmi lè sọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ wípé nǹkan tí mò ń sọ náà ní Ilé Ifẹ̀ ń sọ, torí pé lóòótọ́ ọba ló ní ìlú, ìlú lọ́lọ́ba.
Ọ̀dẹ ṣubú àwòwájú bàgbà bá ṣubú.
Mo mọ̀ wípé eléyìí máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá tún fẹ́ dárú ẹ̀ lásà.
Àwẹ̀yìn òkè nìyẹn tó
A kì í kọba aládé láì kí ṣe pé kábíyèsí ṣẹ̀.
dìde o ara bàbá.
Kéèyàn kan ó sì fínúfíndọ̀ fi ilé ọlá sílẹ̀, ibi tó wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti wà, àpèrè tẹ́ wà olórí, ó wu ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti jókòó ń bẹ.
Ẹ̀wẹ̀ nìyẹn ẹ ò ráyè.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń jókòó ti kábíyèsí ọba Ẹnìtàn Ògúnwùsì, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ọmọ wò wípé báwo ní bá ṣe jẹ́ kó jẹ́mi ni mo jókòó sípò olórí Naomi yẹn.
Lóde náà.
Ìyẹn túmọ̀ Sí wípé ń tá a bá ní ṣe là á kẹ́ gẹ̀gẹ̀ bí ẹyin. Ẹ gbọ́, Yorùbá ní Yorùbá ní ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ ṣe ń gbé tiẹ̀ pín mi. Àkàndá ò dẹ̀ blame ẹ̀. Ń tá a bá ní àákàràmásìkí ẹ̀, àpọ́nlé àpọ́nlé gbìnrìn, á jẹ́ kó níyì kọjú àwọn èèyàn lójú jọjọ. Do you know wípé olórí Naomi ti jẹ́ kí oríṣiríṣi ọ̀rọ̀ àlùfàǹsá kọ́ ta sí kábíyèsí? Ọba tó jẹ́ pé jẹ́jẹ́ rẹ̀ ní lọ, kì í tọ̀yàn, kì í búyàn, bẹ́ẹ̀ tú bẹ́ẹ̀ bú kẹ́ bẹ́ẹ̀ gún bẹ́ẹ̀ sá, kò ní dún pínpín. Kábíyèsí kì í ṣe ọba tí fúnyàn lésì. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, kábíyèsí ò ní dún pínpín. Àláfíà, àláfíà, àláfíà nìkan ni kábíyèsí máa ń pariwo ńgbà gbogbo. Ẹ wá fẹ́ fi òbúrẹ́wà múrú ọba bẹ́ẹ̀ lájẹ́, ẹ fẹ́ torí pé kì í sọ̀rọ̀, ẹ fẹ́ máa yan kábíyèsí jẹ lábẹ́lẹ̀. Ẹ mọ̀ wípé kábíyèsí ò ní ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ síta láti sọ wípé n ti ń gún mi lábẹ́ aṣọ nìyí. Ìdí nìyí tó fi dàbí ẹni pé gbogbo ìlú Ilé-Ifẹ̀ gba ọ̀rọ̀ yìí kan rí. So ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wọn sọ̀rọ̀ yìí o, a ní sense tó pọ̀ gan-an.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ẹni tí yóò yanjú ẹ̀, tí yóò sọ ọ́. Ohun kan tó hàn tó sì dájú ni wípé bí wọ́n bá bẹ kábíyèsí, mo nígbàgbọ́ pé kábíyèsí máa gbà. Kábíyèsí fẹ́ àlàáfíà. Kábíyèsí ò ní lè kọ̀rọ̀ sáwọn tó bá bẹ̀ wọ́n lẹ́nu. Ṣùgbọ́n ṣé kábíyèsí ni yóò bá olórí ìbẹ̀lú Ilé-Ifẹ̀ àti gbogbo Yorùbá pé ẹ má bínú o, àti yanjú ẹ̀ ní kọ̀rọ̀? Ìdínú tí mo fi ní tí olórí ọba padà sáàfin yóò ní ọ̀pọ̀ ìgbésẹ̀ nínú. Mọ́gbọ́n mọ́gbọ́n, a kì í bọ́ lọ́kùnrin mọ́gbọ́n, ẹnìkan kì í gbẹnu ọlọ́kùnrin mọ́gbọ́n. Ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ wò.
Asọ̀rọ̀ dáràn, ọ̀rọ̀ náà ni yóò fi tán. Eléyìí túmọ̀ sí wípé olórí náà ni yóò yanjú ọ̀rọ̀ ara wọn fúnra wọn. Bó bá jẹ́ pé lóòótọ́ wọ́n ti kábàámọ̀ ìgbésẹ̀ tí wọ́n gbé, bó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ti rí àṣìṣe ara wọn, bó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ṣetán láti ṣe àtúnṣe ibi tí kùdìẹ̀kudiẹ ọ̀hún wà tó ti jáde wá, bó bá jẹ́ pé lóòótọ́ náà ni ìdílé wọn ṣetán láti bu ọ̀wọ̀ àti àpọ́nlé forí adé ntí ń bí àwa ń nónu. Gbẹ̀nró ti sẹnu yánṣayànṣa sí kábíyèsí jù. Ẹni tí gbogbo ìlú ń wárí fún, ẹni tí gbogbo ilẹ̀ Yorùbá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Who is Gbẹ̀nró? Ta lọ́mọ Gbẹ̀nró tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ta lọ́mọ òkòló ẹ̀ lọ́yọ̀ọ́? Kí ló jẹ́? Kí ló já mọ́? Kí ni Dáúdà rẹ ti dà?
Ènìyàn, ènìyàn, yẹsẹ́
Kí ni Gbẹ̀nró ti tẹ̀ mọ́lẹ̀ tó kú rí?
ọwọ́ rẹ̀ wò ènìyàn.
Ó kù díẹ̀ káàtó láti máa sọ fúnru kábíyèsí.
Ọmọ ènìyàn.
Owó kílẹ̀ ní tẹrù páwa ò ní nírí?
Ẹ ò ráyè.
Ipò owó lẹ dé tẹrù páwa náà ò ní débẹ̀? Ọ̀pọ̀ jẹnu Gbẹ̀nró lọ.
Lóde náà.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, a kì í bóníṣù wàá dédé egun. Ẹyẹ kan ò ní fò kẹyẹ ọmọ bà. Ọ̀rọ̀ ò ní fà mí lẹ́nu ya, ó lè faṣọ mi ya o. Wọ́n dágbére lọ́dún 2021 tí kúkọ́ tàrùn kọ́ á tún láǹfààní àti tún pàdé gbọ́ra wa lọ́dún 2022 lágbára Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run ni. Ǹjẹ́ Ọlọ́run àánú, ọba tó mú arí January 1st 2021 tí yóò tún tilẹ̀kùn ọdún 2021 lónìí, mò ń bẹ̀ ọ́ nínú àánú rẹ. Gbogbo agbára tẹ́ ẹ fi ń jẹ́ Ọlọ́run lọ́nà àrà lọ́nà ìyanu, ẹ wá fi tú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀. À ń fẹ́ òmìnira olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti àwọn tó wà nígbèkùn, tó jẹ́ wípé ìyà ìmọ̀dí náà ni wọ́n ń jẹ̀yà rẹ̀, tó jẹ́ pé ẹ̀sà ìmọ̀dí náà ni wọ́n ń jẹ̀yà rẹ̀, tá a lè kà sí pé orí yẹyẹ ní mògún tàìsẹ́ ẹbẹ̀ ní òlóǹkà. Gbọ́ Ọlọ́run àánú, gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, agbára tẹ́ fi ń tilẹ̀kùn ọjọ́ tẹ́ fi ń tì í, agbára tẹ́ fi ń mú ìmọ́lẹ̀ wá, tẹ́ fi ń mú òkùnkùn wá, agbára tẹ́ fi ń fẹ́ afẹ́fẹ́ afẹ́kẹ́ wọnú ibi tọ́lọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho wà.
Afẹ́kẹ́ wọbẹ̀ lọ tagbára tagbára. Gbogbo àwọn èèyàn tí yóò ṣe olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sílẹ̀, Olúwa, ẹ fi ọwọ́ tọ́ ọkàn wọn. Gbogbo àwọn èèyàn tí yóò jẹ́ òpó ìrànlọ́wọ́ fún wa, Ọlọ́run aláàánú, ẹ jẹ́ kí wọ́n dáríjì wá. Ẹ̀ṣẹ̀ yòówù tá a bá ṣẹ̀ wọ́n, kí wọ́n má fi bí wá, kí wọ́n dáríjì wá, kí wọ́n jẹ́ kó bá ọdún 2021 lọ lágbára Ọlọ́run. Àánú Ọlọ́run alààyè, orí àjẹǹjẹ́ tẹ́ ẹ̀ kò ní fi ọ́ sílẹ̀. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, arántí rẹ lójoojúmọ́, arántí rẹ nígbàkúgbà. A sì mọ̀ wípé tẹlẹ́dàá làṣẹ, tọlọ́run ní ọ̀sẹ̀. Ọ̀tá ń gbógun lásán ni o, ọ̀nsọ̀mọ́ lóòkú bẹ́ẹ̀ ni kò ní bá òkú wọ sàréè lágbára Ọlọ́run. Àtàwọn àtẹ̀yìn àjọṣàjọyọ̀ láìpẹ́ jọjọ. Mo dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdárèrè àrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Àkàndá Ọ̀rọ̀ Awíkonko lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè àgbáńlá ayé, pápá jùlọ l'Amẹ́ríkà, ní London, Spain, Germany, Italy, France àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mi ò ní lè dárúkọ, mi ò ní lè mention, ṣùgbọ́n Ọlọ́run ọba rí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mi tọkàntọkàn, gbogbo ẹ̀yin tó fẹ́ ire fẹ́ mi, gbogbo ẹ̀yin tó fẹ́ mi fẹ́re, gbogbo ẹ̀yin tí ò fẹ́ kí n ṣubú, lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí lágbára Ọlọ́run. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run yóò dìrọ̀ mọ́, yóò wà pẹ̀lú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí mi lọ́nà kan tàbí kejì nínú ọdún tá a fẹ́ lò tán yìí, mo gbàdúrà wípé abẹ́rẹ́ inú ò ní gún yín, ebi àárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín, talẹ́ ò ní pa yín lágbára Ọlọ́run. Àpò ìyẹ̀fun yín ò ní ṣòfò, kólòbó òróró yín ò ní gbẹ, omi tẹ́ fàárọ̀ ayé yín pọn ò ní rú, èyí tẹ́ fọ̀sán pọn ò ní rú, èyí tẹ́ pọn lálẹ́ ò ní rú, ìkòkò tẹ́ wá ń pọn mi ọ̀hún sì ò ní fọ́ lágbára Ọlọ́run. Kí ni resolution Àkàndá Ọ̀rọ̀ Awíkonko? Mọ̀ ń bọ̀.
Kí ló ṣe fún ọ tó lè?
Àkàndá ń ò ní resolution tọ́pọ̀, méjì péré náà ni, àbí kí n sọ pé méjì àtààbọ̀. Àkọ́kọ́ ni pé bí ẹ̀mí ọ̀bá bọ́ nílé gíga ọ̀bọ, kí Ọlọ́run ó dá ẹ̀mí mi sí. Bọ́lọ́run bá dá ẹ̀mí mi sí tí mo wà láyé láàyè àti láàyè rere.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn tómi lọ ṣàkóso?
Mo ní àlá méjì lọ́kàn. Àkọ́kọ́, kí n kọ́ sọ bí ètò mi ó ṣe rí lọ́dún tá a fẹ́ mú yìí.
Tómi lọ.
Ṣé mọ̀ wípé lọ́dún tó lọ tí mo sọ ni pé 70% lórí ọ̀rọ̀ Yorùbá, 20% lórí ìṣẹ̀lẹ̀ ìlú, 10% lórí ọ̀rọ̀ ìjọba.
Ṣàgbélò sí.
Ẹ rí i pé mo lè má sọ̀rọ̀ 10% ọ̀hún gan lórí ọ̀rọ̀ ìjọba, mo yìn wọ́n nù.
Tómi.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé election ń bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún tí ń bọ̀, lọ́dún tá a fẹ́ dáṣẹ̀ léyìí.
Pé lápè.
Èmi Àkàndá sọ̀rọ̀ nípa òṣèlú púpọ̀ nínú ọdún tá a fẹ́ mú. Wọ́n sọ̀rọ̀ nípa current affairs, nǹkan tí ń lọ láàrin ìlú púpọ̀ lọ́dún tá a fẹ́ mú.
Ẹ̀wẹ̀ ní.
Bákan náà ni wọ́n sọ̀rọ̀ nípa ìran Yorùbá, àṣà àtìṣe Yorùbá, òmìnira Yorùbá púpọ̀ nínú ọdún tá a fẹ́ mú yìí. Ìkan ò ní gbókan, ìkan ò ní díkejì lọ́wọ́, á ṣe ní àlàfíbọ̀.
Ẹ ò ráyè lóde náà.
Àlá méjì tí mo ní ẹ máa gbọ́ o.
Ènìyàn.
Èmi Àkàndá, ó wù mí kí n kọ́ ilé àṣà. Ilé àṣà ohun tí mo fẹ́ fi ṣe ń ò tí ì ní sọ, ṣùgbọ́n ó wù mí láti kọ́.
Yẹ ṣe ọwọ́.
Nígbà ni mo ti nílò ìrànlọ́wọ́ tolórí tẹlẹ́mù, gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin tó wù lọ́kàn, ẹ̀yin tó wù lọ́kàn láti ṣèrànlọ́wọ́. Wá jẹ́ kí kinní kan ó yí ọ wípé bá a bóníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ò ṣiṣẹ́, bá a bóníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ò ṣiṣẹ́.
Ọmọ ènìyàn.
Mo ti wá ní sometimes April wípé mo fẹ́ ní studio kí àwọn èèyàn ó dìde ìrànlọ́wọ́ sí mi.
Ẹ ò ráyè.
Do you know wípé lára àwọn tá a lájọ ń ṣiṣẹ́ kan náà, wọ́n dẹ̀ dìde láti takò mí pé káwọn èèyàn má ràn mí lọ́wọ́, ẹ má ràn lọ́wọ́ jàre, ẹ má ṣe gbá, ẹ má ṣe kinní kan. Lóòótọ́ ni wọ́n ràn mí lọ́wọ́, ṣùgbọ́n studio ọ̀hún ni mo wà yìí.
Lóde náà.
That means Ọlọ́run ọba, Ọlọ́run elétò ni. Bá a bóníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ò ṣiṣẹ́, bá a bóníṣẹ́ ṣiṣẹ́, oníṣẹ́ ò ṣiṣẹ́. Àsìkò nìkan ni yóò kàn gbà wípé mo wá sọ fún ọ wípé mo ní àlá àti kọ́ ilé àṣà. N ò fẹ́ kó tóbi pọ̀jù, lórí plot of land ẹyọ kan náà ni mo ti nílẹ̀, ẹ má sòpò, ṣùgbọ́n mo fẹ́ mọ ilé lé lórí, mo sì fẹ́ dá àwọn àrà kan nú ẹ̀ tí n ò ní sọ fẹ́nikẹ́ni. Ṣé ẹ mọ̀ wípé bíi tá a wà yìí, àwọn èèyàn máa ń jí content, àlá èèyàn kan ni wọ́n máa ń jí gbà. Níta rò pé ẹ fẹ́ ṣe lójijì lẹ́ẹ̀rí pẹ́lòmíì tí ń ṣe é.
Ẹ rántí Ọ̀rànmíyàn TV tí mo ti ń pariwo, tí mo ti ṣe oríṣiríṣi intro, oríṣiríṣi orin tí mo lò ń bẹ̀? Torí pé mo sọ lórí program ìgbà tí wọ́n tajú kan, mo ti rí i pé wọ́n ti dá Ọ̀rànmíyàn TV lẹ́ńbì kan. Ìdí nìyí tí mo fi fi àlá mi sínú mi, ṣùgbọ́n mo nílò ìrànlọ́wọ́ rẹ, mo nílò ìrànlọ́wọ́ yín, mo nílò ìrànlọ́wọ́ yín sà, mo nílò ìrànlọ́wọ́ yín mà. Bọ́lọ̀ ń bá fi sí yín lọ́kàn tẹ́ ẹ fẹ́ ràn mí lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé iṣẹ́ ìròyìn tí àwa ń ṣe kò lówó oṣù nínú iṣẹ́ tí ó bá sì ti lówó oṣù kì í láfẹ̀yìntì.
Àṣegbè máa ṣe.
Ṣùgbọ́n Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, ó yẹ ká wá ń jẹ fún ni.
Ṣègbè mọ́ àṣebà.
Sòfà àti àkàndá ọ̀gbà salary, ọ̀nà wo lẹ fi lè ràn mí lọ́wọ́?
Jẹ́ ẹyẹ sòtítọ́ o.
Àkọ́kọ́ ni pé bí n bá ń ṣètò tó wù yín lórí, ẹ má jẹ́ kó dúró sọ́dọ̀ yín nìkan, ẹ bá mi share rẹ̀ kó délé kó dóko. Ìrànlọ́wọ́ kan lẹ ti ṣe yẹn o.
Ẹni dalẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ má ya ajìfà nìkan. Bẹ́ẹ̀ bá ti ń dé àwọn YouTube channel mi, ẹ má subscribe síbẹ̀, ẹ má comment síbẹ̀.
Abalẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta ni pé bẹ́ẹ̀ bá ń bá wọn fídíò pàdé lórí YouTube channel mi, tẹ́ bá ń bá wọn advert pàdé lórí ẹ̀, ẹ má fòkú òun bẹ̀. Bẹ́ẹ̀ bá ti fòkú lórí àwọn advert yẹn, kò láǹfààní tó ṣe fún mi.
Ẹwẹ́ nìyẹn.
Kí wá ni yóò ná yín láti farabalẹ̀ fún ìṣẹ́jú 1, ìṣẹ́jú 1 àbọ̀, ìṣẹ́jú 2 tàbí 30 seconds láti wo advert yẹn kó lè jẹ́ àǹfààní fún mi bóyá lónìí tàbí lọ́la, kí Ọlọ́run ó sì gbé ọwọ́ tí náà sókè, kọ́lọ́run ó sì enlarge coast tí náà, kọ́lọ́run ó sì sọ yín di púpọ̀, kọ́lọ́run ó sì sọ iléeṣẹ́ yín di ní ńlá. Má ṣe ẹ̀tanú nínú ọdún tá a fẹ́ bọ́ sí yìí, má ṣe ìlara ọmọlàkejì nínú ọdún tá a fẹ́ bọ́ sí yìí. Ìdí ni wípé Ọlọ́run ọba tó dá wa, ó ti dá gbogbo ohun tá a fẹ́ jẹ́ sí àtẹ́lẹwọ́ wa.
Ẹ ò ráyè lóde.
Èmi kì í lépa èèyàn, mi kì í jowú èèyàn. Bí n bá ra sọ lọ́rùn yín tó bá fún àyè, tí n bá béèrè wípé ló lẹ ra sọ yìí, kán mọ́ bá gbá mi tí n bá fẹ́ ra tèmi ni. Kì í ṣe pé mo jowú yín tàbí torí pé ẹ ra sọ yìí lèmi náà ṣe fẹ́ rà á. Ọ́ dáa, mo like ẹ̀, mo fẹ́ rà á nù. Àmì ò ní fẹ́ kí n rà á kọjá pé 5,000 lẹ́ra, kémi ọwọ́ ara tèmi 10,000, kẹ wá béèrè pé ló mọ̀ra, kí n pé 10,000, pé ah, so ògbówó lé ní, tàbí kẹ́ ẹ pé wọ́n gbá ọ àwọn dẹ̀ ó bá dẹ̀ sọ fún mi kó tó ra 5,000 mo relé ìnà ìyẹn ló máa dùn méjì ni mo fi máa sọ fún yín. My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy, ó ti wá jẹ́ pé tí n bá ti ń ṣètò lórí YouTube, lórí Facebook mi, wọ́n máa fi account number mi bẹ̀.
Ènìyàn, ẹ ò ráyè lóde náà. Bọ́mọdé ṣubú.
Ìdí ni wípé àwọn èèyàn kan a máa ní ọkàn wọn, a máa ní ẹ̀mí ìṣoore láti ran èèyàn lọ́wọ́, láti ran àlá èèyàn lọ́wọ́.
Àwòwá. Bàbá bá ṣubú.
Ẹ̀yin ẹ worú Portable olórin, ẹ wo bí òkìkí àti ògo ọmọkùnrin ń ṣe dìde, bó ṣe kàn, bó sì ṣe ń kàn lọ lágbára Ọlọ́run, kò sì ní wálẹ̀.
Àwẹ̀yìn.
Ẹ rí wípé ẹnìkan lọ́lọ́run lò gẹ́gẹ́ bí áńgẹ́lì Pokoli onímú káàkiri lọ́sọ́dọ̀ gbá, lọ́sọ́dọ̀ àwo, lọ́sọ́dọ̀ Wizkid, lọ́sọ́dọ̀ Davido, lọ́sọ́dọ̀ Tiwa Savage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kéènìyàn tó
Ọmọ yẹn ti bọ́ sínú ọlá àti ọrọ̀.
Dìde o, ara bàbá.
Ẹnìkan lọ́lọ́run lò láti ran Portable lọ́wọ́. Nínú ọdún tá a fẹ́ mú ìjẹ́ kọ́lọ̀ ń ó lò ó fún ìyípadà àti ìgbédìde ẹnìkan.
Ẹwẹ́ ènìyàn, ẹ ò ráyè.
So bẹ́ẹ̀ kàndá bá sọ pé kẹ́ ẹ ràn mí lọ́wọ́ lórí pé mo fẹ́ kọ́lé àṣà, ẹ má rí nírí wípé ó fẹ́ tọrọ jẹ ni. Ọlọ́run ọba mi ń bọ́ mi. Sòfò àti mo bá ti lówó láti ra gàárì, ebi ọ̀pá mi, èmi ì kánjú, ojú kì í kán mi, bẹ́ẹ̀ ni wọ́n lọ́kànjú à.
Lóde náà.
So gẹ́gẹ́ bí mo ti sọ, account number mi yóò máa wà lórí post mi lórí YouTube, lórí post mi ní Facebook, sódà tẹ́ ẹ bá rí kẹ́ ẹ mọ̀ pé à ọ̀ ń tọrọ owó, à ọ̀ ń sagbe. Well, alágbe ni mí, ṣùgbọ́n àgbẹ̀ tèmi ntí ọ̀ràn ìran Yorùbá lọ́wọ́ ni mo fẹ́ ṣe. Mo mọ̀ pé ńgbà tí mo bá padà ṣe tán, ẹ padà wá yìn mí, ẹ kàn sára sí mi pé ọmọ yìí gbìyànjú pọ̀. Ìdí ni wípé àwọn nǹkan tó jẹ́ àṣà àti ìṣẹ̀ǹbáyé ó ti ń sọnù lẹ́yọ kọ̀ọ̀kan. A fẹ́ gbàjọ, a fẹ́ kó síbì kan kó lè di àpèwáwò lọ́la fún àwọn èèyàn kan. Wọn ò ní sọ bí tí mo ń lọ àti tí mo fẹ́ fi ilé àṣà ọ̀hún ṣe, ṣùgbọ́n mo fẹ́ kọ́lé àṣà lórí one plot of land péré ni, kò ní jù kónkóló lọ.
Ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ wò.
Ṣùgbọ́n àrà ló máa jẹ́. Ìdí nìyí tí mo fi nílò owó. Project tó máa ná mi more than ₦50 million ní. Ojú ọ̀wá kán mi, n ò ní láǹfààní àti sọ pé iye oṣù kan ni yóò gbà mí. Ó lè jọ́sù 6, ó lè jọ́dún 1, ó lè jọ́dún 2, ó lè jọ́dún 3, ó lè jọ́dún 4, ó lè jọ́dún 5 tàbí jù bẹ́ẹ̀ lọ. Mo sáfẹ́ rí i pé mo achieve ẹ̀, àlá mi nu.
Ẹ ò ráyè lóde.
Ẹlẹ́ẹ̀kejì àlá tí mo ní tó tún dà bẹ́ẹ̀, Òun náà ni pé ní ọdún tá a fẹ́ lò tán yìí, ẹ rí i pé àkókò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ táwọn Fúlàní, àwọn Haúsá tí wọ́n sì sí láti gbé tòmátò àti ata wá sílẹ̀ Yorùbá.
Ènìyàn.
Do you know wípé láàrin ìgbà tí wọn ò fi gbé ata, gbé tòmátò wá, àràtà jẹ gbogbo nǹkan wọn, gbogbo nǹkan wọ̀nyẹn wọ́n gógógó. Ìjọ náà ni, ìgbà náà ni mo mọ̀ wípé àwa là ń equip wọn, àwa là ń fún wọn lówó, ọ̀dọ̀ wa ni wọ́n ti ń rí ọrọ̀. Láti ìgbà náà ni mo ti ní àlá láti ní oko láti máa gbin àwọn nǹkan ewébẹ̀ bẹ́ẹ̀, that is atarodo, tòmátò, tàǹtàṣé, àlùbọ́sà. Ká dán àlùbọ́sà wò ńlẹ̀ wá sí òní hù ni. Láwọn àkókò yẹn ni mo bá àwọn èèyàn kan pàdé láti òkè òkun tí wọ́n ní àwọn ní ìfẹ́ sí farming bẹ́ẹ̀, ṣùgbọ́n torí pé wọn ò pọ̀ tó, ó dẹ̀ máa jẹ́ project tó pọ̀ tó dẹ̀ máa wà accountability. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sí tẹ́ẹ̀dẹ̀ trust Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ń wọ́n wálẹ̀ ibi tí wọ́n wálẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò jẹ́. Àlòkò ata, àlòkò tòmátò tọ́pọ̀ tí yóò lè bọ́ odidi ìlú, táwa náà fi nífọ̀kànbalẹ̀ wípé bí wọn ò bá gbé tiwọn wá, àwa náà ó rí tiwa jẹ. Ṣé ẹ gbàgbé wípé àgbẹ̀ ògbìn yọ̀, àgbẹ̀ ògbìn yọ̀ làwí láyé ìgbà tá à ń lọ sóko?
Ènìyàn, yẹ ṣẹ́ ọwọ́ rẹ wò.
Ìdí ni pé gbogbo nǹkan tá a fẹ́ lò lóko pátápátá, oko láti mú, yàtọ̀ sí magí, yàtọ̀ sí iyọ̀ nìkan, yàtọ̀ sí àlùbọ́sà nìkan. Gbogbo ata tá a fi jẹun ní gbogbo ọjọ́ tá a fẹ́ lò lóko, inú oko wa láti ré. Iṣu tá a fi jẹyán, inú oko wa láti ré. Pákí tá a fi jẹ gàrí, inú oko wa láti ré. Ẹran tá a fi máa jẹun, àwa la máa pa, àádẹ wáyà, àkẹ́ pàkúté, àwa gangan máa dẹgbẹ́ ná lóru. Lásìkò ẹ̀rùn, á tún máa dẹ̀gbẹ́ ọdún, á máa dẹ̀gbẹ́ ẹ̀rùn. Oh my goodness, ẹ ti dẹ̀gbẹ́ yẹn rí? Ọmọ oko lèmi, èmi pẹ́ lóko díẹ̀. Láyé ìgbà yẹn ni gbogbo àwọn tí wọ́n mọ̀bọ́n yìn ni wọ́n kóra wọn jọ. Àwa tá a yìnbọn, àwa làwọn mọ̀ rúgbó tọ́mọ àkó ajá lẹ́yìn tí ó pọ̀ rẹpẹtẹ. Very very interesting. Láàmú àdàgbẹ́ súẹ̀ mú súẹ̀ mú súẹ̀ mú. Ó kú òǹgbọ́ yìí, ó kú òǹgbọ́ yìí, ó kú òǹgbọ́ yìí. Àwọn ẹranko là ń bá wí o. Ẹranko tútù abòwò gbígbẹ́ ń dé, ẹranko tútù abòwò gbígbẹ́ ń dé. Ó kú òǹgbọ́ yìí. Mọ̀rẹ́jà yójú ọlápẹ́ǹta kí n tó wá dẹ̀gbẹ́ o.
Ènìyàn.
Bọ́ ọ bá gbọ́ kò ìró ìbọn, a tún ti pariwo, ọdẹ má jẹ́ ń gbọ́ kò mú o, ọdẹ má jẹ́ ń gbọ́ kò mú o.
Ènìyàn. Yẹ̀ṣẹ́.
Bí n bá gbọ́ kò mú, ó gbé ban lé ọ̀dàgbò yìí. Very very interesting life. Ayé oko bí ayé ilé, ayé àgbẹ̀ bí ayé àjẹrọ̀run.
Ènìyàn.
Tá a bá lo 30 days lóko nígbà náà, ìyẹn 30 láàjẹ, ọbẹ̀ ègbóyìn làásè.
Ọmọ ènìyàn.
Àwa máa ń tọ́jú epo ní. Èèyàn mélòó ní fepo jẹun láǹgbà tá a wà lóko egbóyin ní? Ò ní ṣe wàhálà epo pupa rárá.
Láyé.
A fẹ́ jẹsu, a fẹ́ díta náà ń tà ń fi epo sẹ́nu.
Lóde náà.
So gẹ́gẹ́ bẹ́mi Àkàndá ṣe sọ, bọ́ bá wù yín, tẹ́ bá ní interest, mo rí pé àwọn èèyàn fìfẹ́ hàn. Tá a dẹ̀ lè dá oko yẹn sílẹ̀ rẹpẹtẹ, ń tá gbìn níbẹ̀, má ṣe mistake o, ata, tòmátò, a fẹ́ dán àlùbọ́sà wò, àti ìmọ̀ bóyá yóò wù àbí ò ní wù, ṣùgbọ́n a fẹ́ dán àlùbọ́sà wò, ata, tòmátò, ń ta fẹ́ gbìn nu. Ẹ̀yin tẹ́ bá ní ìfẹ́ sí, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Èyí ń lórí ọ̀rọ̀ farming. Ẹ̀yin tó bá wá wù yín, tọ́lọ́ ń fọwọ́ tọ́lọ́kàn, tẹ́ fẹ́ ràn mí lọ́wọ́ nípa ilé àṣà, ẹ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, +234904858519362.
Ọmọ ènìyàn.
+2349048519362. Bẹ́ẹ̀ bá fẹ́ account number mi, sòfà tí ń ọ̀jálè tí ń olújìbìtì, account mi lè wà níta dáadáa. Access Bank ní, Access Bank ní. Ẹlẹ́mú bírò kẹ́ẹ̀kọ́lẹ̀ tó bá wù yín. Access Bank, orúkọ tí ń bẹ ń bẹ̀, The Values Heritage Venture, 07890789124933, 0789124933. A Sọ̀rọ̀ lórí àìní gbogbo ìgbà tí n bá ti ń ṣètò. Lágbára Ọlọ́run, iná ò ní tánwó yín, àpò sàṣàmùrà ìgbẹ́ àpò yín ò ní gbẹ fowó, ilé yín ọmọ kún ṣọ́ṣọ́ fún nǹkan rere ni. Ẹ̀yin ọmọ ìyá jẹ́ ń gbọ́ràn lọ́lọ́run ó ṣe ilé yín, ilé yín ò ní dá wá pé ẹnu kéèmù yín ọmọ dọ̀tí ń gbogbo ìgbà ní lágbára Ọlọ́run. Táwọn ọmọ kéékèèké yẹn ọmọ gbélé tẹ́mọ, ẹ̀yin ọmọ yìí, ẹgbẹ́ kọ́ọ̀pù yẹn kúrò nílẹ̀, ṣe fẹ́ dọ̀tí ẹ̀ ní. Bí ayé yín ṣe máa rí nu.
Ṣe fún ọ.
Ọlọ́run ò ní ṣe é ní àṣọ.
Tó lè
Ọlọ́run ò sì ní ṣe é ní òkúròrò.
Fọwọ́ lẹ́rán.
Máròrò àgbàyè, máròrò, máròrò àgbàyè, máròrò èèyàn tó rorò ìkó èèyàn jọ máròrò. Ọdún ayọ̀ láṣẹ o. God bless you all. Àánú Ọlọ́run alàyò ní fi ń sílẹ̀. Ẹ̀ ní táwọ́ ná, ẹ̀ ní rágó, ẹ̀ ní tọrọ, ẹ̀ ní nàkàtó kẹtórí kan, ẹ̀ ní jẹ̀koro kẹ́yìn ayé yín, ẹ̀ ní jẹ́gun kẹ́yìn ẹran lágbára Ọlọ́run. Bye gàrí o.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí,
Tómi lọ sábẹ́lò sí, tómi pé lápèpá o.